Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín torí pé ẹ̀yin ni Ọlọ́run wa. A gbé yín ga fún ọ̀fẹ́ ńlá ta ní láti wà láàyè lénìí torí pé àánú ńlá la rí gbà. A dúpẹ́ fún ààbò yín tó dájú lórí ayé wa. Bá a ṣe fẹ́ bẹ̀rẹ̀ ètò yìí, Olúwa, a fi ohun gbogbo lé yín lọ́wọ́, ẹ wá gbàkóso. Olúwa, a fẹ́ bá àwọn èèyàn wa sọ̀rọ̀ nílé. A gba àdúrà wípé ẹ jọ̀wọ́, ẹ jẹ́ kí ọ̀rọ̀ náà kó wọnú ọkàn wọn lọ. A gbà ní àdúrà wípé ètò yìí, Olúwa, ẹ jẹ́ kó ṣe gbogbo etí tó ń gbọ́ ní rere. Lẹ́yìn ohun gbogbo, ká lè fi ọpẹ́ àti ìyìn forúkọ yín ní orúkọ Jésù Kristi tí Olúwa wa. Àmín. Orúkọ mi ni Olùṣọ́-àgùntàn Adésọjí Àsùnmọ́ láti ìjọ Májẹ̀mú Tuntun tí ó kalẹ̀ sí agbègbè Kúlóní ní ìlú Àwẹ́. Tí a bá ń bọ̀ láti ìlú Ọ̀yọ́, kí a béèrè ibi tó ń jẹ́ Junction Abọ́yadé. Tá bá ti débi Junction Abọ́yadé yẹn, ká béèrè lọ́wọ́ ẹnikẹ́ni tó wà níbẹ̀ wípé ibo ni wọ́n ń pè ní Òkè Ólífì. Ibẹ̀ gan ni ọ̀nà yẹn gbà kọjá sí Kúlóní, agbègbè Kúlóní gangan, ẹ dé ìjọ Májẹ̀mú Tuntun. Ẹ ṣé gan ni olóòtú. Pàtàkì Kérésìmesì yìí, ó ní àsìkò tí à ń ṣe àjọyọ̀ fún mímọ rírì ìfẹ́ àti títóbi Ọlọ́run wa nípa fífún wa ní Jésù Kristi gẹ́gẹ́ bí olùgbàlà aráyé. Ọjọ́ ìbí Jésù yẹn gangan gan ni a fi àsìkò yìí sílẹ̀ fún láti ṣe àjọ̀dún yẹn nípa pé Olúwa fi ìfẹ́ rẹ̀ hàn sí wa. A rí kà nínú ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 16 wípé torí pé Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́ ló fi ọmọ bíbí rẹ̀ ṣoṣo fún wa. Ẹ jẹ́ ká gbọ́ láti inú ìwé mímọ́ Jòhánù orí 3 ẹsẹ̀ 16.
Nítorí tí Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, tí ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fúnni, kí ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́ má bàa ṣègbé, ṣùgbọ́n kí ó lè ní ìyè àìnípẹ̀kun.
Ẹ ṣeun gan. Àsìkò yìí jẹ́ àsìkò láti mọ rírì ìbí yìí, ọmọ Ọlọ́run nìkan ṣoṣo yìí tí ó wá, tí Olúwa fi fún wa gẹ́gẹ́ bí sacrifice, gẹ́gẹ́ bí ìrúbọ fún ẹ̀ṣẹ̀ aráyé, kí ẹnikẹ́ni nínú wa tó bá gbà á gbọ́ kó lè ní ìyè àìnípẹ̀kun. Àsìkò yìí jẹ́ àsìkò tí a gbọ́dọ̀ fi mọ rírì Ọlọ́run àti ìfẹ́ t'Olúwa ní sí wa. Torí gẹ́gẹ́ bí ohun tá a kà, wọ́n ní pé torí Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́. Tá bá wo ọ̀rọ̀ yẹn, ó sọ pé Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ ju ohunkóhun lọ. Èmi àti ẹ̀yin la jọ jẹ́ aráyé, a sì wà láyé àti kú. Ọlọ́run fẹ́ wa gan. Ìfẹ́ tó fi hàn sí wa yẹn la wá pé tó fi fún wa ní Jésù Kristi. Àsìkò yìí yẹn gan òun ni a wá ń gbé yẹ̀wò, la wá mọ rírì rẹ̀, láti mọ rírì Ọlọ́run, láti mọ rírì ìfẹ́ rẹ̀ sí aráyé àti láti dá Jésù mọ̀ dáadáa gẹ́gẹ́ bí olùgbàlà wa. Ó ṣeni láàánú púpọ̀ wípé àsìkò yìí ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ sí bó ṣe yẹ kó ṣe rí. Pọ̀pọ̀ ṣìnṣìn jíjẹ mímu, ríra aṣọ tuntun, kíkó lọ sílé tuntun, ká lọ kíra ẹni, ká ṣe àríyá lọ́pọ̀lọpọ̀ kà sí. Pọ̀ tó jù bẹ́ẹ̀ lọ, nítorí pé àsìkò yìí ló yẹ kí a fi fàyè sílẹ̀ kúrò nínú iṣẹ́, ká gbààyè láti wá Ọlọ́run yìí, láti ẹ̀ ti rò jinlẹ̀ wípé ta ló ń jẹ́ Jésù yìí gan-an, kí ni ìdí ẹ̀ tó ṣe wá sílé ayé, then kí ni ipa tí Ọlọ́run fẹ́ jẹ́ kémi kó nípa ti Jésù Kristi, àti láti tún mọ ìfẹ́ Ọlọ́run sí, kí a lè ṣe ìfẹ́ Ọlọ́run yẹn, kí àsìkò yìí kí ó lè ní èrè tó pọ̀ fún wa. Má jẹ́ kí ohunkóhun dí wa lọ́wọ́, ká lè fààyè sílẹ̀ fún ẹ̀mí mímọ́ Ọlọ́run láti lè tọ́ wa bó ṣe tọ́, so ká lè fi ṣe ohun tó yẹ ká ṣe, tá a fi gba okun tó jẹ́ wípé a lè fi tẹ̀síwájú pẹ̀lú Ọlọ́run nígbàkigbà tí a bá tún padà dẹnu iṣẹ́ wa. Ìmọ̀ràn tèmi ò bá gba ọ̀pọ̀lọpọ̀ ni wípé bí olúkálùkù wa, torí pé a rí pé ọ̀pọ̀lọpọ̀ ló wà nínú ọludé báyìí, ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n fún ní ìsinmi.
Kí a má jẹ́ kí pọ̀pọ̀ ṣìnṣìn yìí kí ó mú wa gbàgbé ìdí rẹ̀. Àsìkò yìí leléyìí tó jẹ́ pé àwa tá a ti mọ̀ nípa Kristi yẹn gangan, ká wá fi ìfẹ́ tí Ọlọ́run fi fẹ́ wa tó tó bẹ́ẹ̀ gẹ́ tó fi ọmọ bíbí rẹ̀ nìkan ṣoṣo fún wa, káwa náà wá fi ìfẹ́ yẹn ká fi fẹ́ àwọn ará wa pátápátá, àwọn abáṣiṣẹ́pọ̀ wa ní, olùbágbé pẹ̀lú wa ní, ará ilé wa pẹ̀lú, láti fi ìfẹ́ yẹn hàn, láti fi ìtumọ̀ ìgbàlà hàn, ìtumọ̀ tí Jésù wá ṣe gangan láti lè fi hàn, àti pàtàkì ẹ̀, significant ìbí Jésù gangan, kí a lè fi hàn fún gbogbo aráyé, kí a má bàa ṣègbé, kí a lè kúrò nínú ẹ̀ṣẹ̀ àti àìṣedéédéé wa, nítorí pé ẹlẹ́ṣẹ̀ kan kì yóò dé ìjọba ọ̀run. Ó sì nídìí tọ́lọ́run ò fi jẹ́ kẹ́nikẹ́ni ṣègbé, torí pé ó fẹ́ràn wa. Káwa náà lè sọ fáwọn ará wa, ká lè fi ìfẹ́ yẹn hàn, ká lè fi àánú yẹn hàn sí olúkálùkù wọn, ká sì lè bá àìní wọn pàdé bákan náà. Ká sì tún gbàdúrà fún sí Ọlọ́run, kí Ọlọ́run fún wa ní oore ọ̀fẹ́ láti lè gbé ìgbésí ayé tó tọ́, láti lè gbé ìgbésí ayé tó Olúwa fẹ́, láti lè rìn ní ọ̀nà tó tọ́, kí Olúwa fúnra ra wọn, kí ni wọ́n lè dùn sí wa, kí ayé wa kó sì lè ní ìtumọ̀. Ọlọ́run yóò sì ràn wá lọ́wọ́. Ní ìlú Awẹ́, a ní ẹ̀ka bíi márùn-ún. Ìyẹn àkọ́kọ́, olú ẹ̀ka wa gangan òun ni ti New Covenant Church tó wà ní agbègbè Kúlóní. A tún ní kan ní Adéṣakin Center, èyí tí ó wà níwájú ilé àwọn sista ní Adéṣakin. Bẹ́ẹ̀ la ní kan ní Asaba. Ní ti Asaba yẹn náà, ó wà ní ilé Chief Owólabí ní Àwẹ́. A ní kan ní Aláwẹ́, ìyẹn náà ní ọ̀nà Apitipiti ní Àwẹ́. Bákan náà, a ní kan ní Òkè Ọjà, ìyẹn náà wà ní ọ̀nà Òkè Bọ́dà ní ìlú Àwẹ́. A sì ní kan náà ní Akímọ̀rin bákan náà ní agbègbè wa ń bẹ̀ yẹn ní ìlú Akímọ̀rin. Bẹ́ẹ̀ nìkan náà sì wà ní ìlú Ìlọ́ra ní agbègbè wa, àti ìgbèríko tó pọ̀ tí mi lè dárúkọ gbogbo wọn tán. Ìpàdé ní ọjọ́ Sunday, a máa ń pàdé ní aago 8 sí aago 9 òwúrọ̀ fún ìsìn ọjọ́ Sunday. Bákan náà ní ọjọ́ Wednesday, a máa ń pàdé fún ẹ̀kọ́ Bíbélì ní àárín aago 5:30 sí aago 7:30, fún aago 6:30 ní ọjọ́ Wednesday. Ẹ̀rọ ìléwọ́ tí a lè pè mí sí ni 08035429328, 08035429328. Mo fẹ́ jẹ́ kí ó yé wa wípé Ọlọ́run fẹ́ wa tó bẹ́ẹ̀ gẹ́. Ọlọ́run fẹ́ wa tó bẹ́ẹ̀ gẹ́. Gẹ́gẹ́ bí ìwé tí a kà ní àkọ́kọ́ yẹn, ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 15 tí a kà fún wa lẹ́ẹ̀kan, a rí wípé Ọlọ́run fẹ́ wa tó bẹ́ẹ̀ gẹ́ tó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún wa, pé ẹnikẹ́ni tó bá gbàgbọ́ kì yóò ṣègbé, àmọ́ yóò rí ìyè àìnípẹ̀kun. Tá a bá wo ìbí Jésù Kristi, a rí wípé kì í ṣe ìbí tó wọ́pọ̀ rárá rárá. Ìbí Jésù Kristi gẹ́gẹ́ bí ìwé Matthew orí 1 ẹsẹ̀ 18 títí dé 19 ṣe wí, ẹ jẹ́ kí a gbọ́.
Bí ìbí Jésù Kristi ti rí nìyí, ní àkókò tí a fẹ́ Màríà ìyá rẹ̀ fún Jósẹ́fù, kí wọ́n tó pàdé, a rí i, ó lóyún láti ọwọ́ Ẹ̀mí Mímọ́ wá. Jósẹ́fù ọkọ rẹ̀ tí í ṣe olóòótọ́ ènìyàn kò sì fẹ́ dójú tì í ní gbangba. Ó fẹ́ kọ̀ ọ́ sílẹ̀ ní ìkọ̀kọ̀. Ṣùgbọ́n nígbà tí ó ro nǹkan wọ̀nyí, wò ó, áńgẹ́lì Olúwa sì yọ sí ní ojú àlá, ó sì wí pé, Jósẹ́fù, ìwọ ọmọ Dáfídì, má fòyà láti mú Màríà aya rẹ sí ọ̀dọ̀, nítorí èyí tí ó yún nínú rẹ̀ láti ọwọ́ Ẹ̀mí Mímọ́ ni.
A rí wípé ìbí yìí, ìbí Jésù Kristi, ó yàtọ̀ sí ìbí ẹnikẹ́ni àbí wòlíì kí wòlíì tó lè wà. A rí pé ìbí Ẹ̀mí Mímọ́ nìbí Jésù Kristi. Kí a sì tó bí Jésù Kristi, tá a bá wọnú ìwé Àìsáyà orí 7 Ẹsẹ̀ 14, a rí i pé àsọtẹ́lẹ̀ wà níbẹ̀ látẹnu wòlíì Àìsáyà wípé:
Nítorí náà, Olúwa tìkára rẹ̀ yóò fún yín ní àmì kan. Kíyèsí, wúńdíá kan yóò lóyún, yóò sì bí ọmọkùnrin kan, yóò sì pe orúkọ rẹ̀ ní Emmanueli.
Emmanuel. Tí a bá kà á, rí i pé nínú ìwé Matthew tí a kà yẹn wípé yóò gbà wá kúrò lọ́wọ́, yóò gbà wá là. Nínú kí ló ti máa gbà wá là? Wọ́n wá láti gbà wá là kúrò nínú ẹ̀ṣẹ̀ àti èrè ẹ̀ṣẹ̀. Kò sí agbára tí a lè fi gba ẹnikẹ́ni là kúrò nínú ẹ̀ṣẹ̀ àti èrè ẹ̀ṣẹ̀, àfi agbára nínú Jésù Kristi, ìgbàgbọ́ nínú Jésù Kristi tí a bí yìí. Ìdí ni èyí tó yẹ pé a ti ń gbọ́ nípa Jésù tẹ́lẹ̀tẹ́lẹ̀, àmọ́ ṣá mọ̀ wípé gbogbo wàhálà ta ní lórílẹ̀‐èdè yìí kò ṣẹ̀ lẹ́yìn ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ ló fa wàhálà, kì í ṣe pé àṣìṣe bákan bákan, nítorí pé ọgbọ́n orí ò lè tó orílẹ̀‐èdè yìí, ọgbọ́n orí ò lè ràn wá lọ́wọ́. Àwọn ọlọ́gbọ́n ti gbìyànjú, kò ṣeé ṣe. Alágbára gbìyànjú, kò ṣeé ṣe. Ọ̀mọ̀gbọ́n gbìyànjú, kò ṣeé ṣe, nítorí pé ẹ̀ṣẹ̀, òdodo nìkan ló máa ń gbé orílẹ̀-èdè lékè. Ẹ̀ṣẹ̀ yẹn gangan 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 òun ni wàhálà. So ẹnikẹ́ni tí ó bá gba Jésù sí ayé rẹ̀ bí Olúwa ṣe fi fún, Bíbélì sọ pé a ó gbà á kúrò nínú ẹ̀ṣẹ̀ àti àrékérekè rẹ̀. Ní òyìnbó sọ wípé he deliver us from sin and the consequences of sin. Torí náà, kò sí ọ̀nà mìíràn tá a fi lè rí ìgbàlà lẹ́yìn gbígba Jésù sí ayé wa. Ohun àkọ́kọ́ tá ó sì ṣe ni wípé a ó rí i pé lóòótọ́ ẹlẹ́ṣẹ̀ ni wá, a ó ronú pìwàdà, a ó sì jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, a ó fi ayé wa gba Jésù láàyè, a ó gba Jésù sí ayé wa gẹ́gẹ́ bí olùgbàlà wa. Èyí ni a ó sì ní ìbí ẹ̀mí Kristi sínú ayé wa. Èyí ni ó máa ṣàkóso ayé wa tí a ó fi ní agbára tó borí ẹ̀ṣẹ̀, nítorí Jésù nìkan ni ọmọ aládé yìí, ẹni tó ṣe Sátánì tó wá sínú ayé rẹ̀ nígbà tó wá sáyé tí ó sì rí ohunkóhun tó jọ tirẹ̀. Bákan náà, oore ọ̀fẹ́ yẹn yóò sì tó fún àwa náà láti lè gbé ìgbésí ayé ètò borí ẹ̀ṣẹ̀. Èyí ni ó sì mú wa láti lè tan ìmọ́lẹ̀ Kristi fún gbogbo aráyé, tó yẹ pé gbogbo agbègbè ibi tá a bá wà, ìmọ́lẹ̀ yẹn yóò tàn. Ọ̀pọ̀lọpọ̀ tó wà nínú òkùnkùn, Olúwa yóò lè tàn mọ́lẹ̀ sí wọn, àwọn náà yóò sì rí gbàlà. Lẹ́yìn ohun gbogbo, a rí pé ńgbà tá a bá kú nínú ayé yìí, a ní ayé mìíràn tá a lọ, ayérayé ní ọ̀dọ̀ olùgbàlà wa. Ayérayé yìí sì wà pín sí ọ̀nà méjì. Àwọn tó bá jẹ́ ti Jésù Kristi, Bíbélì fi yé wa wípé Jésù ti lọ pèsè àyè sílẹ̀ ní ayérayé yẹn, ibẹ̀ ni ó máa kó àwọn tó jẹ́ tiẹ̀ lọ. Àwọn tó sì kọ̀, tó jẹ́ pé wọn kò gba Jésù sí ayé wọn, ọbí kejì, ìpín kejì tó wà níbẹ̀ ní ìpín ti ọ̀run àpáàdì, níbi tí ìpayín keke àti iná ajónirun yóò wà. Àmọ́ gẹ́gẹ́ bí ètò àkà nínú ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 16 yẹn wípé Ọlọ́run ò fẹ́ kí ẹnikẹ́ni kí ó ṣègbé. Ìdí rẹ̀ nìyẹn wípé mo fi ń rọ gbogbo wa wípé ní àsìkò tá à ń ṣe àjọ̀dún ìbí Jésù yìí, ẹ jẹ́ kí gbogbo wa ká ronú pìwàdà kúrò nínú ẹ̀ṣẹ̀ wa. Ẹ jẹ́ kí a gba Jésù sáyé gẹ́gẹ́ bí olùgbàlà àti Olúwa wa. Bí a tilẹ̀ mọ̀ wípé àkókò tá a wà yìí, ó jẹ́ àkókò tó súnmọ́ bíbọ̀ Jésù Kristi. Bí bíbọ̀ Jésù Kristi gan ò bá dé, ikú lè mú wa lọ lọ́wọ́ tá a wà yìí. Nítorí náà, kì í ṣe wípé ká túbọ̀ máa palẹ̀ mọ́, àmọ́ ó yẹ ká gbáradì ni wípé Jésù dé o àbí ikú dé o, kí a lè yè, ká lè wà ní ìyè ayérayé. Tá a bá wo inú ìwé Jòhánù orí 14 ẹsẹ̀ 1 sí 3, ó sọ wípé:
Ẹ má ṣe jẹ́ kí ọkàn yín dàrú. Ẹ gba Ọlọ́run gbọ́, ẹ gbà mí gbọ́ pẹ̀lú. Nínú ilé bàbá mi, ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ni ó wà. Ìbá má ṣe bẹ́ẹ̀, èmi ìbá ti sọ fún yín, nítorí èmi ń lọ pèsè àyè sílẹ̀ fún yín. Bí mo bá sì lọ pèsè àyè sílẹ̀ fún yín, èmi ó tún padà wá, èmi ó sì mú yín lọ sọ́dọ̀ èmi tìkára mi, pé níbi tí èmi gbé wà, kí ẹ̀yin wà níbẹ̀ pẹ̀lú.
Bẹ́ẹ̀ náà ni a sì kà pé nínú ìwé Matthew orí 1 ẹsẹ̀ 1 sí 2, ó sọ nípa àwọn amòye mẹ́ta tí wọ́n ń wá Jésù kiri.
Nígbà tí a sì bí Jésù ní Bẹ́tílẹ́hẹ́mù ti Jùdíà, nígbà ayé Hẹ́rọ́dù ọba, kíyèsí, àwọn amòye kan ti ìlà oòrùn wá sí Jerúsálẹ́mù, wọ́n sì béèrè wípé, níbo ni ẹni tí a bí tí í ṣe ọba Júù wà?
Ẹ ṣeun. Bákan náà ló ṣe káwa náà dàbí amòye Ló ṣe ká dàbí ọlọ́gbọ́n ènìyàn ní àsìkò yìí láti wá Kristi. Ọ̀nà tá a sì fi lè wá Kristi ò ní pé ká pèsè ọkàn wa sílẹ̀, ká mú ọkàn wa kúrò nínú gbogbo rògbòdìyàn, ìlọsókè ìlọsódò àbí ohun tó ń ṣẹlẹ̀ lágbègbè wa, láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, láti ti ronú láti gba Jésù sí ayé wa. Tí a bá ṣe báyìí, àwa náà yóò dàbí ọlọ́gbọ́n, àwa náà yóò dàbí amòye, àwa náà yóò sì rí èrè rere tó wà níbẹ̀, nítorí pé a ò ní ṣègbè nígbẹ̀yìn. Lẹ́yìn náà, a ó sì lè máa wàásù yìí káàkiri, torí ohun tí Jésù fi dá wa sí leléyìí. Ó nífẹ̀ẹ́ wa, ó dẹ̀ fẹ́ lò wá fún ògo rẹ̀, torí pé a ṣe pàtàkì sí Olúwa. Kí gbogbo wa ká wá lo àsìkò yìí tá fi ń yọ ayọ̀ Jésù Kristi, ọjọ́ ìbí Jésù Kristi, láti lè polongo fún ọ̀rẹ́ wa, ẹbí wa, ará wa, àtàwọn tó ti ràn wá lọ́wọ́, ẹni tó ń fún wa lówó yẹn tí ò mọ Kristi, ká mú Jésù ká mú tọ̀ wọ́n. Á dẹ̀ rí i pé gbogbo ohunkóhun tí ó lè mú wọn lọ sí ọ̀run àpáàdì, Olúwa yóò palẹ̀ rẹ̀ mọ́ kúrò lórí ayé wọn. Ọlọ́run yóò sì ràn wá lọ́wọ́. Bá a ṣe ń ṣèrántí bíbọ̀ rẹ̀ lẹ́ẹ̀kan náà, lápá kan náà, a lè gbé ìgbésí ayé tó tọ́ nínú òdodo, nínú òtítọ́, láti lè máa ṣe ohun tó tọ́ nígbà gbogbo, kí ohun tó tọ́ kó lè máa tọ̀ àwa náà wá. Ọlọ́run yóò sì ràn gbogbo wa lọ́wọ́. Nígbà tí pé bá dún, àwa náà yóò sì bá Jésù jọba ní orúkọ ti Jésù Kristi. Bàbá mímọ́, a dúpẹ́ lọ́wọ́ yín fún àsìkò tí ẹ fún wa yìí. A gbé yín ga torí pé ẹ̀yin lẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kí ó jáde. Ẹ̀yin ni ó sì fún wa ní ìtumọ̀ ọ̀rọ̀ yìí tí a kàn ní gbọ́ lásán, èyí tí a lè fi mú lò tí ìfẹ́ yín ó fi ṣẹ nínú ayé wa. A dúpẹ́ lọ́wọ́ yín fún ilé iṣẹ́ yìí, ilé ìwé yìí, Ajayi Crowther. A dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo management, àwọn òṣìṣẹ́ àtàwọn ọmọléèwé. A gbàdúrà pé ìwà láàyè yín, ẹ má jẹ́ kó dágbére fún wọn. Olúwa, ẹ bá wa máa tì wọ́n lẹ́yìn, ẹ mú wọn rìn ní ọ̀nà yín, kán sì máa ṣe ìfẹ́ yín. Ilé ìwé yìí kí ó lè máa produce àwọn ọmọ tó jẹ́ wípé wọ́n tún orílẹ̀-èdè yìí ṣe, tí wọ́n sì lè máa mú tẹ̀síwájú. Bákan náà, gbé yín ga Olúwa fún ìlú Ọ̀yọ́, ní pàtàkì jùlọ fún Aláàfin ọba Ọ̀yọ́, fún ìmọ̀, fún òye, okun àti agbára láti lè máa ṣe ohun tó tọ́ nígbà gbogbo, kí ìlú Ọ̀yọ́ lè máa fi tẹ̀síwájú. Bákan náà, dúpẹ́ lọ́wọ́ yín fún ìlú Awẹ́, bẹ́ẹ̀ kan náà Aláwẹ́ àti gbogbo àgbẹ̀ àtàwọn olóyè, pé kí agbára ẹ̀mí mọ́ kó má ṣe fi àwọn náà sílẹ̀, pé kí àlàáfíà kó jọba nílùú yìí, ìbẹ̀rù Ọlọ́run kó sì lè gba gbogbo ọkàn àwọn ènìyàn. Bákan náà ní ìlú Ìlọ́ra àti Akínmọ̀rin àti gbogbo ìlú agbègbè yìí, gbogbo ìjọba Ọ̀yọ́ State, Ọ̀yọ́ State, orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo ìwà burúkú, gbogbo ìnira yìí, àwọn tó fẹ́ra wọn sílẹ̀ fún lílò Sátánì, Olúwa, gbàdúrà pé kẹ́ yí wọn lọ́kàn padà, ẹ tan ìmọ́lẹ̀ yìí sí ayé wọn, ẹ jẹ́ kí àlàáfíà kó jọba lórílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo nǹkan tó ń da àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà rú, Olúwa, ẹ pa wọn lẹ́nu mọ́. Olúwa, ẹ gbé agbára yín dìde, kẹ́ ẹ ṣàánú fún wa, kí a lè bẹ̀rù yín bí ó ṣe tọ́ àti bí ó ṣe yẹ, kí a lè máa ṣe ohun tó tọ́, ká pa ọ̀rọ̀ yín mọ́ lọ́kàn àyà wa, ká má ṣe ní ẹ̀mí ìríra tó ń ṣe ohun tí ò tọ́ níwájú yín. A dúpẹ́ lọ́wọ́ yín, Olúwa o. Ẹ̀yin tẹ́ pa ọmọ di àsìkò yìí, ẹ pa ọmọ títí di ọjọ́ ìfẹ́ yín, tẹ́ pa ọmọ títí di ìgbà tí a fi ṣe ohun gbogbo tẹ́ fẹ́ ká ṣe. Ògo yóò sì máa jẹ́ ti nígbà tí ìpè bá dún. Olúwa, kí ẹnikẹ́ni wa má ṣe di àwátì níjọba yín. A dúpẹ́ lọ́wọ́ yín torí pé ẹ ti gbọ́ wa, ní orúkọ ti Jésù Kristi Olúwa wa.